Remo on the beat.
Gèrè Álímì nílùú mi, ìlú ọlá, ìlú ìmọ̀ ni, ìlú tó sàn fún wàrà pẹ̀lú oyin o. Mo dúpẹ́ mo jọmọ Ìlọrin. Gèrè Álímì nílùú mi. Bisimilahi fatana lè bá. Ọlá ìlú ìmọ̀ ni. Ìlú mi ni. Ìlú tó sàn fún wàrà pẹ̀lú oyin o. Mo dúpẹ́ mo jọmọ Ìlọrin. Níbi tí mímọ̀ ti pilẹ̀, tí kò sí irú ẹ̀ lágbàáyé o. Ìlú ọlọ́lá, ìlú ọrọ̀, tí gbogbo ayé jẹ́ràn ẹni. Ìlú tó fi ní lọ́kàn balẹ̀ bí Ìlọrin ò sí. Mo dúpẹ́ mo jọmọ Ìlọrin Àfọ̀njá. Gèrè Álímì nílùú mi. Nílùú mi. Ìlú ọlá, ìlú ìmọ̀ ni. Alhamdulillah. Ìlú tó sàn fún wàrà pẹ̀lú oyin. Mo dúpẹ́ mo jọmọ Ìlọrin. Ó yá nílé Álímì ọba. Mẹ́márì tábà sùn kálẹ̀ ní ọlọ́lá wa nílùú Ìlọrin. Ṣéwù Álímì ẹlẹ́kọ̀ọ́kànlá. Mẹ́márì tábà sùn kálẹ̀ ní ọlọ́lá wa nílùú Ìlọrin. Ọba Sùlù ẹlẹ́ẹ̀kejì. Mẹ́márì tábà sùn kálẹ̀ ní ọlọ́lá wa nílùú Ìlọrin. Ìṣọ̀lá ọmọ Alábí òpó. Mẹ́márì tábà sùn kálẹ̀ ní ọlọ́lá wa nílùú Ìlọrin. Wàláhù yásímù kàmí nánà. Àmín. Ìṣọ̀lá òpó ọba ẹlẹ́kọ̀ọ́kànlá ó pẹ́. Àìlè orin àròlé Ṣéwù Álímì ẹ̀kú ọdún, àjọ̀dún lórí ipò ọba wa. Association of Guiding and Sharpening, àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara kí ọlọ́lá wa. Àròlé Ṣéwù Álímì ẹ̀kú ọdún, ẹ̀kú ọdún, àjọ̀dún lórí ipò ọba wa. 11/11 ti Association of Guiding and Sharpening. Congratulations àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara kí ọlọ́lá wa. His Royal Majesty Ọba Sulu Mímọ́rí tábà ṣe Álímì ẹlẹ́kọ̀ọ́kànlá tí wọ́n jẹ́ ní ọjọ́ 11 oṣù kọkànlá 11/11 ní Ṣọlá gorípò ọba wa. Àròlé Ṣéwù Álímì òpó múlẹ́rọ́, ajá ò sí ẹ̀rọlé ẹkùn ẹkùn lórólé. Ọba wa nílùú Afálímì kárí wọn pẹ́ o. Àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara ló ń kí bàbá. Àròlé Ṣéwù Álímì ẹ̀kú ọdún, ẹ̀kú ọdún, àjọ̀dún lórí ipò ọba wa. Ọlọ́lá wa. Association of Guiding and Sharpening. Ṣé àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara kí ọlọ́lá wa. Gbogbo ọmọ Gèrè Álímì àkú ọdún, ìdùnnú ló ṣubú láyọ̀ fún wa nílọrin. Wípé bàbá wa mímọ́ rí tábà ọba Sùlù lọ́lọ́run ọba fi tukọ̀ ìlú Ìlọrin. Association of Guiding and Sharpening, àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara kí wá kú ọdún. 11/11 tí Ṣọlá gorí ipò ọba. Àròlé Ṣéwù Álímì kárí wọn pẹ́. Wàláhù yasimu kàmí nánà. Ṣéwù Álímì ẹlẹ́kọ̀ọ́kànlá kẹ́dọ́lá pẹ́. Àròlé Ṣéwù Álímì ẹ̀kú ọdún, ẹ̀kú ọdún bàbá. Àjọ̀dún lórí ipò ọba wa. Kẹ́dọ́lá pẹ́. Association of Guiding and Sharpening. Àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara kí ọlọ́lá wa. Ayé làbó lọ́ba wa Ìṣọ̀lá òpó. Léèyàn ò fi tọ́ba ṣe ọ̀tẹ̀. Ṣéwù Álímì ọba wa Ìṣọ̀lá òpó. Léèyàn ò fi tọ́ba ṣe ọ̀tẹ̀. Ìṣọ̀lá òpó ẹ̀kẹ́ ọmọ Àlàbí òpó. Léèyàn ò fi tọ́ba ṣe ọ̀tẹ̀. Ọba wa Ibrahim Ìṣọ̀lá òpó ẹgbẹ̀rin. Léèyàn ò fi tọ́ba ṣe ọ̀tẹ̀. Àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara wọ́n ní kí bàbá kẹ́pẹ́. Léèyàn ò fi tọ́ba ṣe ọ̀tẹ̀. Ó yẹ ṣe Ṣéwù fọ́ba Ìlọrin. Ṣéwù. Àwọn ẹgbẹ́ ẹlẹ́rọ ìpínlẹ̀ Kwara. Ṣéwù. Wọ́n kíra Ṣéwù fọlọ́lá wa. Ṣéwù. Association of Guiding and Sharpening. Ṣéwù. Wọ́n ṣe Ṣéwù fún Ìṣọ̀lá òpó. Ṣéwù. Malam Lukumanu bàbá ìta. Ṣéwù. Àrẹwà ń ṣe Ṣéwù fọ́ba. Ṣéwù. Mr Muftahudeen Ọ̀làníhun. Ṣéwù. Igbákejì ààrẹ ní kí ọba wa. Ṣéwù. Comrade Sodiq Ismaila. Ṣéwù. Akọ̀wé ẹgbẹ́ ní kí bàbá. Ṣéwù. Ìyá ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ ẹlẹ́rọ. Ṣéwù. Alájà yálà ní kí bàbá. Ṣéwù. Àwọn alága náà ń kí bàbá. Ṣéwù. Látòrí alájì ọba Awólì. Ṣéwù. Alágẹ̀ka Olúfàdí àgọ́. Ṣéwù. Wọ́n ní ṣe Ṣéwù fọlọ́lá wa. Ṣéwù. Alájì Tajudeen Jamiu. Ṣéwù. Àwọn lálága ní tààmọ́. Ṣéwù. Wọ́n kíra Ṣéwù fọlọ́lá wa.
Ṣéwù.
Alájí Ahmed Jamiu Àwòdì.
Ṣéwù.
Alága mandate kọlọ́lá wa.
Ṣéwù.
Malam Abdulrauf Zakariya.
Ṣéwù.
Alága ẹ̀ka ọjà tuntun.
Ṣéwù.
Wọ́n kíra Ṣéwù fọ́ba Ìlọrin.
Ṣéwù.
Alájí Sadudini Olókọ́.
Ṣéwù.
Alága ìpàtàkì ọlọ́lá wa.
Ṣéwù.
Alájà Abdulramani Arógé.
Ṣéwù.
Alága Tèmídìrẹ́ kí ọba wa.
Ṣéwù.
Malam Abdulrahim Mustapha.
Ṣéwù.
Alága Ìfẹ́dàpọ̀ ń kí ọba wa.
Ṣéwù.
Mrs Grace Akintoye.
Ṣéwù.
Ìyẹ́gbẹ́ alágbẹ̀dẹ ń kí ọba wa.
Ṣéwù.
Mrs Ọ̀bàdà ní Táǹkẹ̀.
Ṣéwù.
Ilé aláǹgùwá wọn ní kí ọba wa.
Ṣéwù.
Ìyá ẹgbẹ́ Àdàbíyà.
Ṣéwù.
Wọ́n ní ṣe Ṣéwù fọlọ́lá wa.
Ṣéwù.
Ìyá ẹgbẹ́ Ìrẹ́wọlédé.
Ṣéwù.
Wọ́n kíra Ṣéwù fọba Ìlọrin.
Ṣéwù.
Pẹ̀lú bàbá ẹgbẹ́ ní Bọ́ní.
Ṣéwù.
Bàbá ní ṣe Ṣéwù fọlọ́lá wa.
Ṣéwù.
Ṣéwù Álímì Ìṣọ̀lá Òpó.
Ṣéwù.
Ọbẹ̀rẹ̀ kọkànlá kẹdọ́lá pẹ́.
Ṣéwù.
Ṣéwù la ó ṣe fọba.